Ọ̀lẹ alápá máa ṣiṣẹ́, olówó fẹ́ flex yo. No food for lazy man. Pàdí double your work.
Ìyanu sọ ni.
Àgbàdo ni mò ń sùn.
You go get am if you work o. Má wá gbọ́ alágbó yo. No food for
Mo dúpẹ́ Oyèrìndé.
Pàdí double your work o. Anything
À ń tajà pẹ́pẹ́pẹ́.
you go get am if you work o. Má wá gbọ́ alágbó.
Ó ṣáà ó ti tó bíi 10 years báyìí tá a ti ń tajà.
Òróró no be food o.
Àti ìkọ́lé àti ra mọ́tò bẹ̀tẹ̀ àfi ń tọmọ ní school.
Monkey yàtọ̀ sí chimpanzee.
Ìmọ̀ràn mi fún wọn náà ni wípé káwọn náà ò tíra kan níṣẹ́ lọ́wọ́, torí ìgbà táwa náà lọ sí school, tó bá jẹ́ pé ìgbà tá a jáde school yẹn, káwa náà ò kọ́ṣẹ́ lọ́wọ́, ògbélé tá à ń ta àbá má ti máa ta, àwa náà bá ti wà ní ìdí iṣẹ́ kan. Ṣó ti yé yín bẹ́yẹn? So ìmọ̀ràn mi fún wọn náà ni pé káwọn náà ò try láti kọ́ṣẹ́ ọwọ́ kí torí ọjọ́ ọ̀la.
Múra sí iṣẹ́ o. Múra sí iṣẹ́, work o, work o. Cut your coat to fit your body o. Fit your work o. You say you want expensive shit. O fẹ́ máa fara wé Wizzy. You wey you never am out. O fẹ́ máa bá wọn wọ Prada.